Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Èmi ni mo wọlé ìbò ààrẹ, mo sì máa fi ẹ̀rí hàn pé lóòótọ́ lóòótọ́ ẹgbẹ́ wa ló jáwé olúborí, Òbí. Orí gbígbẹ àtútù mẹ́sàn-án pẹ̀lú ẹ̀yà ara èèyàn míì ni wọ́n ká máwọn eléyìí lọ́wọ́ ní ìlú Ìbàdàn. Aṣòfin tó borí ìbò dèrò ọgbà ẹ̀wọ̀n torí ẹ̀sùn ìpànìyàn lásìkò ìdìbò. Olùdíje sí ipò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú Labour Party tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra ní ìgbà kan, Peter Obi, ti sọ pé àrékérekè àti èrú wà nínú ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kejì ọdún 2023, àti pé àwọn tó wà nídìí màdàrú náà ti pinnu láti fi èsì ìdìbò náà ṣègbè lẹ́yìn ẹnìkan ni. Lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kẹta yìí ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lásìkò tó pàdé àwọn oníròyìn àgbáyé kan níbi tó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí àbájáde èsì ìdìbò tó wáyé ọ̀hún. Nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, Òbí ní òun kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń bùkún orílẹ̀-èdè wa tó sì ń dáàbò bò wá. Ìkejì ni ìdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kópa nínú ètò ìdìbò yìí tí wọ́n sì gba ìpè náà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere. Ìkẹta, ìdúpẹ́ mi lọ sọ́dọ̀ àwọn ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n gbàgbọ́ tí wọ́n sì ṣiṣẹ́ takuntakun fún ìrètí Nàìjíríà tuntun. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun wọn, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Obidient, ẹ̀yin ọ̀dọ́ tí ẹ gbàgbọ́ pé Nàìjíríà tuntun ṣeé ṣe. Mo ń fi àsìkò yìí sọ fún àwọn pé Nàìjíríà tuntun ṣeé ṣe, mo sì máa ṣiṣẹ́ takuntakun fún eléyìí. Ètò ìdìbò tí a dì kọjá yìí ti wá, ó sì ti lọ, wọ́n sì ti ka èsì ìdìbò tí wọ́n ti ṣètò rẹ̀. Ó jẹ́ ìgbésẹ̀ títàpá sí òfin, ìlànà àti àgbékalẹ̀ òfin ètò ìdìbò. Ètò ìdìbò náà kò tẹ́ wa lọ́rùn rárá. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò tó lọ dáadáa, tí kò sì ní màgòmágó tó sì kún ojú òṣùwọ̀n, yóò sì wà nínú ìwé ìtàn pé ó jẹ́ ètò ìdìbò tó ní àríyànjiyàn tí irú rẹ̀ kò tíì ṣẹlẹ̀ rí ní orílẹ̀-èdè wa. Àwọn aṣáájú wa tí a rò pé a nígbẹ́kẹ̀lé nínú wọn tí wọ́n tún jẹ́ àwọn èèyàn dáadáa, àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí ó tẹpá mọ́ṣẹ́ dáadáa kulẹ̀. Mo wá ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà láti wà ní àlàáfíà, kí ẹ tẹ̀lé kí ẹ sì hu ìwà tó bá òfin mu. Mo fẹ́ fi dá yín lójú pé èmi àti Dátì àti pàtàkì jùlọ gbogbo wa pé èyí kì í ṣe òpin gbogbo rẹ̀, kódà a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò fún ìbí Nàìjíríà tuntun ni. Dátì Bàbá Ahmed àti èmi fúnra mi kò mikàn rárá. A gbàgbọ́ nínú Nàìjíríà tuntun tí a gbé kalẹ̀ lórí òtítọ́, pínpín ire láàre. Gbogbo ohun tí mo sọ yìí dúró lórí ìgbésẹ̀, ọ̀nà tàbí ìgbésẹ̀ tí èèyàn fi ń dé ipò ní ìpínlẹ̀ tó lágbára ju ohun tí onítọ̀hún ṣe lẹ́yìn rẹ̀ lọ. Mo gbàgbọ́ pé ẹnikẹ́ni tí wọn yóò bá pè ní ọlọ́lá jùlọ tí yóò sì dáhùn, ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ ni onítọ̀hún gbọ́dọ̀ gbà dé ipò náà. Mo fi ń dá ẹ̀yin ọmọ Nàìjíríà lójú pé gbogbo ọ̀nà tó bá òfin mu tó sì tọ̀nà láti gba ẹ̀tọ́ wa padà la máa lò. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, àwa la wọlé ètò ìdìbò náà, máa sì ṣe àfihàn eléyìí fún gbogbo ọmọ Nàìjíríà. Mo bẹ̀ yín, ẹ má jẹ́ kí ohunkóhun dá yín lágara. A ní ètò ìdìbò míì lọ́jọ́ 11 oṣù kẹta ọdún yìí. Ẹ jáde kẹ́ ẹ lọ dìbò náà. Mo fẹ́ kó dá yín lójú pé gbogbo wàhálà àti làkàkà yín kì í ṣe lásán. Àwa náà kò sì ní káàárẹ̀ láti ṣàgbékalẹ̀ orílẹ̀-èdè tí inú àwọn ọ̀dọ́ yóò dùn láti pè ní tiwọn. Níṣe ni ọ̀pọ̀ àwọn tó wà níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń ṣàfihàn àwọn ọ̀daràn 16 kan káwọ́ mọ́rí nígbà tí wọ́n rí orí èèyàn tí wọ́n lé jọ bí iṣu, ìfun, ọkàn àtàwọn ẹ̀yà ara míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa tí wọ́n bá lọ́wọ́ àwọn èèyàn yìí. Àwọn afèèyànṣòwò 16 ọ̀hún lọ́wọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀ pẹ̀lú orí gbígbẹ mẹ́sàn-án àtàwọn ẹ̀yà ara míì bíi ìfun, ẹ̀dọ̀, ọkàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n bá lọ́wọ́ wọn ní oríta Apẹ̀rìn tó wà níjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹta ọdún yìí, Kọmíṣánná ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébọ̀wálé Williams ṣàfihàn àwọn ọ̀daràn yìí nípasẹ̀ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Ọ̀ṣífẹ̀sọ, ẹni tó ṣàlàyé pé kì í ṣe ojú kan náà làwọn ti mú àwọn èèyàn ọ̀hún. Ó ní káàkiri agbègbè ìlú Ìbàdàn làwọn ti ṣà wọ́n. Ọ̀ṣífẹ̀sọ ní iṣẹ́ tí àwọn èèyàn náà yàn láàyò ní títa orí àti ẹ̀yà ara èèyàn káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ibòmíì. Nígbà tó ń ṣàlàyé bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, Ọ̀ṣífẹ̀sọ ní lọ́jọ́ 22 oṣù kejì ní àṣírí tú sí àwọn ikọ̀ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n wà ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ pé àwọn ọ̀daràn kan wà níbì kan tí wọn kò níṣẹ́ míì ju kí wọ́n máa ta ẹ̀yà ara àwọn èèyàn lọ. Èyí ló mú kí àwọn ikọ̀ ọlọ́pàá tó máa ń tọpinpin ìwà ọ̀daràn yìí lọ ká àwọn olubi ẹ̀dá náà mọ́ ibùba wọn ní àdúgbò oríta Apẹ̀rìn ní ìlú Ìbàdàn. Níbẹ̀ lọ́wọ́ wọn sì ti tẹ àwọn 11 nínú wọn, orí èèyàn tó ti gbẹ mẹ́sàn-án àti orí tútù kan tí ẹ̀jẹ̀ sì wà lára rẹ̀ pẹ̀lú ìfun èèyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa àti oríṣiríṣi àwọn ẹ̀yà ara míì bíi kíndìnrín, ọkàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́. Nígbà tí wọ́n ṣàlàyé bí wọ́n ṣe rí àwọn ohun tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ náà, àwọn ọ̀daràn náà jẹ́wọ́ pé lóòótọ́ làwọn ṣẹ̀ sí òfin pẹ̀lú ẹ̀yà ara èèyàn tí wọ́n bá lọ́wọ́ wọn. Wọ́n ní àwọn itẹ́ òkú káàkiri làwọn ti máa ń hú orí gbígbẹ, ibẹ̀ náà làwọn sì ti ń hú èyí tó wà lọ́wọ́ àwọn yìí. Nígbà tí wọ́n ṣàlàyé ibi tí wọ́n ti rí orí tútù àti ẹ̀yà ara èèyàn tútù tó wà lọ́wọ́ wọn, wọ́n ní ẹnìkan táwọn jọ ń ṣiṣẹ́ ṣùgbọ́n Tó ti sá lọ báyìí ló máa ń pa àwọn èèyàn náà, tí yóò sì kó ẹ̀yà ara èèyàn tútù náà fún àwọn lẹ́yìn tó bá pa wọ́n tán wípé kí àwọn lọ tà. Ọ̀ṣífẹ̀sọ ní ìwádìí sì ń tẹ̀síwájú láti mú àwọn yòókù, wọ́n ti sá lọ báyìí. Ilé-ẹjọ́ ti fi aṣojú-ṣòfin kan tó ń ṣojú ẹkùn ìdìbò Doguwa àti Tudun Wada ní ìpínlẹ̀ Kánò ní ilé aṣòfin àpapọ̀ ilé wa, Alhassan Ado Doguwa, sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n. Alhassan Ado Doguwa ló fojú hàn ní ilé-ẹjọ́ láti wá sọ tẹnu rẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn pé ó lọ́wọ́ nínú ikú àwọn ènìyàn mẹ́ta. Lọ́jọ́rú ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò kéde pé òun ti gbé aṣojúṣòfin náà sí àhámọ́ lórí ẹ̀sùn pé ó lọ́wọ́ nínú wàhálà tó bẹ́ sílẹ̀ lásìkò àkójọpọ̀ ìbò tó wáyé lọ́jọ́ Sátidé ní ẹkùn ìdìbò rẹ̀. Fídíò kan tó ti gba orí ayélujára kan ló ṣàfihàn ọ̀pọ̀ èèyàn tó fi ara gba ọta ìbọn lásìkò àkójọpọ̀ ìbò náà, tí èèyàn mẹ́ta sì jáde láyé lára wọn. Ìdí sì rèé tí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kánò, Mohammed Yakubu, ṣe pàṣẹ fún ẹ̀ka ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ láti tanná wádìí ìṣẹ̀lẹ̀ náà. Ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá ti fi àtẹ̀jáde kan síta pé òun ti ránṣẹ́ pé aṣòfin Doguwa ṣáájú, ẹni tí wọ́n nàka sí pé ó lọ́wọ́ nínú ìwà ìṣekúpani náà. Wọ́n ní lọ́jọ́ Ajé ni wọ́n ti fi ìwé ìpè ránṣẹ́ sí láti yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá, àmọ́ tó fàáké kọ́rí láti tẹ́wọ́ gba ìwé náà. Ìdí sì rèé tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe lọ́ọ́ fi tipá gbé e wá sí àhámọ́ wọn láti pápákọ̀ òfurufú Aminu Kano tó ti fẹ́ gbéra láti rìnrìn àjò, tí wọ́n sì fi ojú rẹ̀ ba ilé-ẹjọ́ ní Ọjọ́rú. Iléeṣẹ́ ọlọ́pàá wá lérí léka pé ìwádìí òun yóò múnádóko lórí ìṣẹ̀lẹ̀ náà, ẹnikẹ́ni tí ajé ìwà ìbàjẹ́ náà bá sì ṣí mọ́ lórí yóò fi ojú ba ilé-ẹjọ́. Bákan náà ló ní òun ti fimú fínlẹ̀ nípa àwọn afurasí yòókù tó lọ́wọ́ nínú ìwà ìkà náà, pàápàá àwọn tó ti sá kúrò ní ìpínlẹ̀ náà. Aṣòfin Doguwa tó ń ṣojú ẹgbẹ́ òṣèlú NNPP ló wọlé ìbò sí ilé aṣojú-ṣòfin nínú ìbò tó wáyé lẹ́kùn ìdìbò rẹ̀ lọ́jọ́ Sátidé tó kọjá. Iléeṣẹ́ ọlọ́pàá Kánò wá fọwọ́ gbáyà fáwọn aráàlú pé ètò ìdìbò tó kù yóò lọ ní àlàáfíà, ẹnikẹ́ni tó bá sì fẹ́ da omi àlàáfíà ìlú rú ni yóò fi imú kàtà òfin. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Èmi ni mo wọlé ìbò ààrẹ, mo sì máa fi ẹ̀rí hàn pé lóòótọ́ lóòótọ́ ẹgbẹ́ wa ló jáwé olúborí, Òbí. Orí gbígbẹ àtútù mẹ́sàn-án pẹ̀lú ẹ̀yà ara èèyàn míì ni wọ́n ká máwọn eléyìí lọ́wọ́ ní ìlú Ìbàdàn. Aṣòfin tó borí ìbò dèrò ọgbà ẹ̀wọ̀n torí ẹ̀sùn ìpànìyàn lásìkò ìdìbò. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélérè.